Gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, tẹ́nìkan bá ń pé fásán Basọ̀run ni mí, fásán Lágúnà ni mí, fásán Sàmù ni mí, fásán Lágbájá ni mí. Ẹ̀yin náà ẹ bọ́ ta, ẹ sọ ẹnìkankan nínú yín tọ́lájì Dáúdà Ìjògùn gba wọn kọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀. A ti rí Ọlọ́run ti ní àmọ́ rámì pé àwọn tó fẹ́ dọ̀yọ́rú yóò bá ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́wù ẹwù sálẹ̀. Àwọn míì wà ń bọ́ sórí social media nìsín àti wí fún yín tẹ́lẹ̀ sọ̀rọ̀ lẹ́ni tó gbé dání ni. Gbogbo wàhálà tí ń bẹ lọ́yọ̀ọ́, àwọn Ọ̀yọ́ Mèsì, ẹ ti dìtàn, ẹ ti kọ̀tàn. Èmi nígbàgbọ́ pé ilẹ̀ ọlá Aláàfin ò ní bàjẹ́ látayédáyé ní tí ń bẹ. Ànábìwa Muhammad ló wí bẹ́ẹ̀, torí pé tí wọ́n bá sọ ọ́ lẹ́nìí, torí Ramadan ti dé, wọ́n bẹ Ọlọ́run mọ́ ṣe mí láàfáà tí ọmọ wa pé àfáà tí ń búyàn. Ọlọ́run mọ́ jẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ láyé tálíkì àmọ́ òfin dé. Ẹlòmíràn wà bọ́ sórí social media nísìn àti wí fún ọ tẹ́lẹ̀, ta ní ọ̀lẹ́ni tó gbé dání? Àmọ́ béèrè tẹ́mi fẹ́ mú tó bá yẹ pé amúkùn ẹrù ẹ̀ wọ́, ibẹ̀ yẹn gangan ní wá sí ibi lónìí o. Ìpìlẹ̀ tó bàjẹ́, mo wá rí gbà tí wọ́n ní káwa náà lọ ṣètò ìmáàmù, mo rí díẹ̀ nínú tójú àwọn Ọ̀yọ́ Mèsì rí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò sẹ́ni kankan náà àwọn tó dùn ìmáàmù Ọ̀yọ́ tí ò qualify. Àmẹ́ni ọ wà ń bẹ̀ lọ́lọ́run yíyàn ni. Àmọ́ tẹ́nìkan bá ń mórí social media ní ìsìn tí bá wà ń pé yes, àwọn lọ́yẹ káwọn ọ̀yàn, àwọn lọ́yẹ káwọn ọ̀yàn, tí wà ń wí nǹkan mí ń pa wa, gbogbo ń tọ́ dá wàhálà lẹ̀ lọ́yọ̀ Aláàfin, àwọn Ọ̀yọ́ Mèsì ni. Ẹ challenge mi lẹ́nu wíà tẹ́ ẹ bá gbẹ ẹ̀gún jẹ bí wọ́n ṣe nà á sáwa náà ta láàfẹ́ sí? Kò sẹ́ni, kò sún kálukú yín tí ọ̀wá bá wa ń lé ní nígbà tá a dán kálukú ló ń gbé ẹ lọ ṣèdánwò ẹni Ọlọ́run bá mú. Mo fi Ọlọ́run bá búra, nínú gbogbo committee tí ń bẹ ń bẹ pátá, kò sí ẹnì kankan nínú wa tó gba 5 kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Kò sí ẹnì kankan nínú wa tó gba sísì lọ́wọ́ ẹnì kankan. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí kọ́lọ̀ ń jẹun wà Jánnà. Ọ̀yọ́ Aláàfin ẹmọ́jà ajá yóò dìtàn, Báṣọ̀run ó dìtàn, Dáúdù Ògè Ogun ó dìtàn, afẹ́ yan ìmáàmù náà ó dìtàn. Níjọ́ tá a yan ìmáàmù, bá a ṣe yàn yóò dìtàn. Nígbà tá a yan ìmáàmù tán, kí ni result ẹ̀? Yóò dìtàn. Sáà lè rìn gbòòrò àbá sákúrò ń lù. Tọ́bọ́ wá dòní náà tí wọ́n ráàyè penetrate kí fìrìàwó náà tòkè tó náà fẹ́ dọ̀ Ọ̀yọ́rú, tó wá rí ọgbẹ́ pé ọ̀rùn àwọn eléyìí weak láti gbà yìí, láti gbà yìí. Weakness agbowó lọ́dá gbogbo wàhálà alẹ́ nígbò sì dá gbogbo wàhálà alẹ́. Ẹ̀ rí ẹjẹ́ àwọ ọba páálí tí wọ́n jẹ, ká sì máa wo result ẹ̀. Májì wọ́n dà rírú bí wọ́n bá ti joyè tí aláwọn jẹ wù wọ́n lọ́ọ̀kan pípọ́n àánú Ọlọ́run kọ́ máa wo result.